أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه وناج منهجه إلى يوم الدين وبعد. A dúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà ni ọba tí a dúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá Ànábì àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé ojúpọ̀nà tí Ànábì wa sallallahu alayhi wa sallam tó fi lẹ̀ títí ó fi di ọjọ́ tó jẹ́ pé la yanfa'u malun wala banun, àtowó àtọmọ kò sí kankan tí yóò ṣàǹfààní bẹ́ẹ̀ tó bá dijọ́ gbẹ̀rẹ̀ kíámà, illa man ata Allaha biqalbin salim, àfẹn tó wá pàdé Ọlọ́run ọba àlékọ́lá Allah pẹ̀lú ọkàn tó là kúrò níbi ẹbọ ṣíṣe àti ìwà nifaq. Ní àìnígbára wa lásìkò, fídíò kan wọ́n sẹ́ǹdì ẹ̀ sí mi, kan nínú àwọn àfáà wa ni wọ́n sẹ́ǹdì fídíò náà sí mi. Ó ti tó bí ijọ́ 4, but mo ti ní màá sọ̀rọ̀ lórí rẹ̀, mo wá tún gbàgbé. So òun náà ni fídíò arákùnrin kèfèrí kan, pásítọ̀ ni. So ó wá ó gbé nǹkan kan wá. So màá play fídíò náà nísìn tí gbogbo wa náà tí á rí. So nígbà tí a bá wá play rẹ̀ tán, màá ṣẹ̀ṣẹ̀ wá sọ ohun tí Islam yìí ṣe irú ẹ̀sìn tí àwọn ń sìn. Bóyá nítorí pé wọ́n ti rí irú àwọn Malam Yusuf, àwọn bàbá wa Daudu Amawo Alága, Dr. Daudu Amawo Alága. So àwọn ní comparative rẹ̀ nù tí wọ́n fi comparative wọn ṣe dáadáa. Malam Yusuf, bàbá Dr. Daudu Amawo Alága, tí wọ́n fi ìbẹ̀rù Ọlọ́run kó comparative wọn, wọ́n yé ṣe olùbílẹ̀ jẹ́. Bóyá àwọn pásítọ̀ yẹn náà ti ń wò pé torí pé àwọn mùsùlùmí gùdù jà wọ́n lọ níbi comparative. So àwọn náà wá wò káwọn náà máa tójú bọ Quran. Bákan náà, àwọn oníṣẹ̀ṣe, ẹnìkan pè mí pé wọ́n ti kórí TikTok tí wọ́n ó gbẹ́ lómìí wà, yóò sọ pé bó náà ṣe wà yìí, mùsùlùmí lòún ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgbà tẹ́sìn yìí ò gbé ń lòún kú ńbẹ̀, òun mọ kéwú, òun kọ́ kéwú lọ́dún iye báyìí kó tó di pé òun wá bọ́ sínú ìṣẹ̀ṣe, òun wá kọ́fá lọ́dún 2. So àwọn náà ṣáà ń wá pípèrò sọ́kọ̀. So pé kò sí nǹkan kan tí ń jẹ́ Allah àwọn mùsùlùmí bí ó ṣe yí pé òòṣà ní ń jẹ́ Allah. So kálukú wọn náà ṣáà ń sọ tiẹ̀ náà. Ẹ jẹ́ n kọ́kọ́ play fídíò arákùnrin yìí.
Allah's hands are right hands. We believe that both of the hands of Allah are what? Huh? كلتا يديه يمين. Both of them are right. How? I don't know. Don't try.
Mo kí gbogbo wa pé a kú ọjọ́ òní, sí àlàáfíà ni mo bá yín. Inú mi dùn pé ẹ rí fídíò tí mo kàn rárá play short. Ẹ dẹ̀ ń wo picture kan lọ́wọ́ òkè. Fídíò yẹn mo máa mú full fídíò ẹ̀ wá kájọ wò ó. Àmọ́ ẹgbọ́n tí àwọn Saudi gangan fún ara wọn sọ. Àwọn tí wọ́n kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ àmọ̀jìnlẹ̀ nípa Allah. Àwọn tí wọ́n ní òye ìjìnlẹ̀ nípa Allah.
Àwọn tó jẹ́ pé láti ọ̀dọ̀ wọn lẹni tí ń jẹ́ Allah ti wáyé. Àwọn tí wọ́n mọ tinú tẹ̀dọ̀ Allah, ẹgbọ́n tí wọ́n sọ. Allah àwọn tí wọ́n gbàgbọ́ tí wọ́n ń sìn, ó ní ọwọ́ méjì ní apá kan. Kí la lè fi nǹkan ìwé? Ṣé iwin ni tàbí àlùjọ̀nú? Ṣé ènìyàn ni àbí Ọlọ́run náà ni? Nígbà tí Bíbélì sọ wípé Ọlọ́run dá ènìyàn ní àwòrán ara rẹ̀, a rí àwọn Mùsùlùmí kan tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ kí ní méjì Ọlọ́run, kí ni kíní kan tí ó wà ńbẹ̀ ló fi dọ́lọ̀ mọ̀. Ọ̀kẹ́ o, ìgbà táwọn ẹbí wa sọ fún wa pé Allah ní ọwọ́ méjì ní apá kan, kí lẹ fẹ́ sọ sórí ẹ̀? Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, àwọn afá Yorùbá ni ó jáde báyìí tí wọ́n mú wa kọ̀ọ̀kan mọ́ ẹ, torí pé evangelist ti gbé e jáde tí wọ́n mọ̀ sọ pé kò rí bẹ́ẹ̀, irọ́ ni wọ́n pa. Ìbéèrè mi wá ni pé àwọn tó ní Ọlọ́run wọn, wọ́n sọ pé bọ́lọ́run àwọn ṣe rí rè. Ìwọ tó o jẹ́ ọmọ Nàìjíríà, tó o jẹ́ ọmọ Yorùbá, ó wá lọ fẹ́ pọ̀ jù wọ́n lọ. Ẹ̀yin náà wọ Ọlọ́run wọn yìí. Ẹ jẹ́ jọ lọ gbọ́ fídíò yẹn. Mo sọ fún yín láti ilẹ̀, mo ní òrìṣà ni Allah, yóò dẹ̀ panu mọ́lẹ̀ lórí. Gbogbo prógrámù tí mo máa ń ṣe máa ń jẹ́ kẹ́ mọ̀, máa ń là mọ́lẹ̀. Ara àwọn Christian kan tán ní irọ́ lẹ̀ pa ẹ Allah, ìlà ló túmọ̀ sí kinní kan, wọn mọ́ tán sí. Àwọn Mùsùlùmí náà tó ń tọ́ àti dìfẹ́ǹdẹ̀. Mo sọ wípé òrìṣà ni, àǹjọ̀nú burúkú ni, ẹ̀mí búburú ni tá a lè sọ̀kalẹ̀ lára àwọn dímọ̀ tó ń bá Sàtánì ṣiṣẹ́ ni. If not so, ẹ rí pé gbogbo nǹkan tí Jésù tó jẹ́ pátápátá ní aláyẹ̀kọ̀dẹ̀. Báwo ni Ọlọ́run ṣe máa rí báyìí? Tẹ̀yìn gbàgbọ́ nínú rẹ̀, tẹ̀ ń wọ́ sí ìbò, tẹ̀lé ní kí tirẹ̀ ò dà. Ẹ jáde wo fídíò yẹn. God bless you. Ire o, ájùmọ̀ fi ayọ̀ pàdé. Mò ń sọ fún yín ará, àálà yìí sọ Ọlọ́run o, òrìṣà ni o, àǹjọ̀nú ni o, iwin ni o. Ẹ fi ilẹ̀ ẹ̀sìn Ọlọ́run òtítọ́. Táwọn ṣe ká mọ́ náà lọ́kàn ní Ìsìlámù, kì í sọ náà tó ń bẹ lókè, iwin lẹ́mọ̀. Lórúkọ Jésù yẹ wọ̀ nira. Ẹ jáde wo fún fídíò.
And both of Allah's hands are right hands. We believe that both of the hands of Allah are right. Huh? Kilta yadayhi yameen. Both of them are right. How? I don't know. Don't try.
The hadith says very clearly that both his hands are right. Allah described in the Quran that he has a face. Allah described in the Quran that he has two hands when he addressed Iblis, Satan. And he told him, what prevented you from prostrating to what I have created with my two hands? So this is what Allah described himself. Allah says in Surah Al-Qalam that on the day of judgment, Allah Azza wa Jal would uplift and show his leg.
The Quran says that Allah has one eye, and another ayah says he has multiple
So ẹ má jẹ́ ká
eyes.
Whatever Allah says, whatever the Prophet ﷺ says, we
ẹ má jẹ́ ká pẹ́. Ní tí ọ̀gbẹ́ni tó pe rẹ̀ ní evangelist yẹn tó fẹ́ sọ, àbí tó fẹ́ fídíò tó rí nì níbi àkọ́kọ́ tẹ́ ti kọ́kọ́ rí pé inú rẹ̀ bu gan. So àkọ́kọ́ ná, kò sẹ́ni tí inú rẹ̀ lè bu tó tó ẹni tó bá ti pọ̀ Ọlọ́run ní mẹ́ta lọ́kan. So kò sẹ́ni náà. Ẹni tí inú rẹ̀ bu jù láyé lẹni tó bá pọ̀ Ọlọ́run ní mẹ́ta lẹ́yọ̀kan. Inú yẹn dẹ̀ máa bu lọ ni. So nítorí pé ẹni tó bá lọ́lọ́run ti pé méjì gan. So Ọlọ́run ní law kana fihima alihatun illallah lafasadata. Tó bá jẹ́ pé Ọlọ́run mi ń bẹ ní sánmà àbí nílẹ̀ ni, ayé gan ó ti collapse. Torí ẹnìkan máa ní mo fẹ́ kójú ọ̀rọ̀, ìkan ní kó rọ̀ràn. Àwọn àgbàlagbà ńlẹ̀ Yorùbá wọ́n ní ọ̀gá méjì kì í gbénú ọkọ̀ kan náà. So Ọlọ́run ò pé méjì, ẹyọ kan ní kúlù huwa Allahu ahad. So ìwọ ànábì má bá sọ fún wa pé Allahu tí mò ń sọ yìí bó sì wà nù Quran ní wà nù ahad àṣọ ni. Àpẹẹrẹ tẹ́ fi wá rí pé inú ọkùnrin bu, ó bu gan ni o.
So ṣùgbọ́n Yorùbá ní ẹni tó fọ́jú tẹ wá lọ́ fàwò, ní tó ti fọ́ lára ẹ̀ ti ju àwo lọ. Ó ní ní Saudi gangan, gbogbo fídíò tó gbé wà nǹkan sọ́mọ Saudi ń bẹ. Àkọ́kọ́ sẹ́tìn bá fẹ́ tírìtì iṣu kọ̀ọ̀kọ́ sọ́mọ Saudi ń bẹ. Gbogbo àwọn tó gbé wá nígbà láìwé sọ́mọ Saudi. Ṣé tẹ bá ti rí ẹni tó bá ti jẹ́ funfun, tó bá ti lo kinní sórí báyìí, so ọmọ Saudi nù. Àpẹẹrẹ àkọ́kọ́ tẹ́ ọkọ̀ fi rí pé inú ẹ̀ bù nù, pé inú rẹ̀ bù gá. So ẹni tí ó bá ti ní starting finishing rẹ̀ ò lè dáa. Ó ti kọ́kọ́ bèsì ọ̀rọ̀ ẹ̀ lórí irọ́. Ẹ̀ẹ̀kejì ó ní wípé káwá sọ pé ọmọ Saudi gangan ni. So ní tí ẹni tí èso ọmọ Saudi ń sọ, iná lọmọ Saudi ọ̀sọ̀ tó bá jẹ́ mùsùlùmí, tó jẹ́ ẹni tó mọ kéwú, tọrọ ẹ̀sìn yé, iná lọmọ Nàìjíríà ọ̀sọ̀, ilẹ̀ ìbò Germany ọ̀sọ̀, throughout the world bá ti sọnù. Kì í ṣe pé torí ìlú mọ́ kọ́ fẹ́ yọ. So ọjọ́ Saudi, ọjọ́ Saudi o, Islam kíbla ẹyọ kan náà ni, ọ̀rọ̀ wọ̀ tà sí ara wa. So kí wàá ní tí ò yọ èyí bọ́ sínú ẹ̀sìn ẹlẹ́sìn kọ̀ọ̀kan wò bẹ́ẹ̀, torí pé Islam gan, àwọn tí wọ́n fẹ́ máa ṣe bí ajíjọ ajíṣeṣẹ́ àáfà, à ń ta kò pé no, ẹ lọ kẹ́kọ̀ọ́ rẹ̀ ni. So nínú ẹ̀sìn etí ò yọ ni pé a ní al-adabu ma Allah, al-adabu ma Allah, ẹ̀kọ́ téèyàn máa ń ní pẹ̀lú Ọlọ́run ọba àlekíọ́lá, pé ah, Ọlọ́run tó dá wa, a gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́. Tá a bá fẹ́ tú èdè, ọ̀nà wo ni ìyẹpẹrẹ òfin ní gbà bá ìtumọ̀ tá a fẹ́ sọ? Irú nǹkan náà sì wà nù Yorùbá. Ọwọ́ wa ọ̀tún ní ìpìlẹ̀ eléyìí ní òsì. Yorùbá ìwà pè lósì, wọn ó pè ní àlàáfíà, ọwọ́ àlàáfíà, wọn ò ní fẹ́ pè lósì torí bí òsì bí òsì, ṣùgbọ́n pílẹ̀ rẹ̀ gẹ́gẹ́ ni pé right, left. So wọ́n wà ní ọwọ́ àlàáfíà. So nǹkan yẹn ìyẹn fi ń lérò dáadáa. So Ànábì wa ń ṣàlàyé nínú hadithi wípé Ọlọ́run lọ́wọ́ méjì, bó ṣe fi rinlẹ̀ nínú Al-Qur'an Karim, tọ́lọ́run sọ wípé ìwọ ṣaitan, kí ló dé tó fi forí balẹ̀ fún n tí mo fọwọ́ ara mi méjèèjì dá? So Ànábì wa ń kọ́ alẹ́ kọ́ pé ẹ wá o, tẹ́ bá fẹ́ lọ́lọ́run lọ́wọ́ méjì, Ọlọ́run ò dàbí èèyàn o. N tó ní àwọn mùsùlùmí ń sọ tí ò yí ọ, tí wọ́n bá sọ yí pé Ọlọ́run dá èèyàn láwòrán ara rẹ̀ tó ní tó wà nínú Bíbélì, à ń sọ hadithi wáyé lórí ẹ̀ pé Ọlọ́run dá ànábì Adam ala suratihi. Ṣé lórí àwòrán tọlọ́run ni àbí lórí àwòrán Ádámà? Gbogbo ohun tí ẹ̀yin evangelist mọ́kọ rẹ ó pé ọkọ gbà Islam, a ní kinní kan nínú sórí kéèyàn tó jà fà yóò jìndò, yóò jìndò. Alẹ́ ni mo tó rántí ọ̀rọ̀ rẹ ni wàláì, torí bọ́ ọmọ ìyá wa mùsùlùmí kan tí wọ́n pè mí láti UK pé àwọn ṣẹ̀ṣẹ̀ wọ́n mọ̀ ti gborí íńtánẹ́ẹ̀tì, wọ́n mọ̀ ń sọ rádàdà ń pa Islam, wọ́n ní àlá kíní kan àmú ní à fídíò kẹ́sì mi lọ́wọ́ mi tí wọ́n fẹ́ sọ̀rọ̀ yìí lórí tí n bá kìsà ìtàn tiẹ̀ wá sọ. Wàláì gbogbo irú àwọn iṣu báyìí kò ní ìdí pé ẹsẹ̀ lọ ń jókòó tí ọ̀sẹ̀ kàǹkàn báyìí pé tí yẹn kàǹkàn ẹyọ kan báyìí pé jẹ́ ń lọ kàǹkàn o, mo tiẹ̀ fẹ́ lọ gbá rìsáàsì o. Anytime tí challenge sì bá ti dé, àwà rẹ̀ dìde, kò dídì pé sì jẹ́ ń lọ́ máa ṣe. So Ọlọ́run ní kí ló dé tó fi forí balẹ̀ fún tí mo fọwọ́ ara mi dá. So gbogbo ohun tó bá ti jẹ mọ́ pé ohun tó wà nínú ẹ̀kọ́ ẹ̀sìn téèyàn kọ́, téèyàn bá jìndò lábala àkídà, ó ní pé gbogbo àwọn ìròyìn Ọlọ́run tọ́lọ́run bá fi ròyìn ara rẹ̀, n tí Islam kọ́ wa ni pé nuthbitu lillahi ma athbatahu li nafsihi. Àwọn ìròyìn tó fi ròyìn ara rẹ̀, àwa náà ó fi rinlẹ̀ fún pé ó ní nǹkan yẹn, min duni takyifin, láì ní sọ pé bákan ló ṣe rí. Ìsìláàmù nínú ẹ̀kọ́ wa ni pé Ọlọ́run ló ń lọ́wọ́, á sọ pé lọ́wọ́, mọ́ wàá sọ pé gbọgbọrọ, pé ọlọ́wọ́ gbọgbọrọ. Àwọn àfẹ́sìn jẹ́ kó yẹ kó tó bá ti fi gbọgbọrọ kún bí ìgbà tó ti fi ń jọ yàn nu. Ọlọ́run sọ fáwọn Kùránì yìí pé kò sí nǹkan kan tẹ́ ẹ lè fi jọ.
Tí nǹkan bá wá papọ̀ ló kọ nínú ayé ń bì náà, kì í ṣe dandan ni wọ́n rí bákan náà, ìyẹn ò tako làákàyè. A máa fowókọ Ọlọ́run àwọn ìròyìn rẹ̀ rinlẹ̀ fún láì ní fi wé nǹkan, láì ní sọ pé bó ṣe rí nì, a sì ní sọ pé kò ní, a gbọ́dọ̀ sọ pé kò ní ròyìn pé a kò lọ́wọ́, kò lójú, kò lẹ́nu, kò lẹ́sẹ̀, a gbọ́dọ̀ sọ. Tá a bá tún wá sọ pé ó ní, a gbọ́dọ̀ sọ pé tó dàbí kinní kan, elétílu kára bí ajere, Yorùbá jí tá à ń bẹ̀ ọ́, ọlọ́wọ́ gbọgbọrọ gbọgbọrọ yẹn ti fi ń wé nǹkan torí pé kò jọ nǹkan kan. Èèrà lójú, àwa náà lójú, ṣùgbọ́n sí bójú tèrà ṣe rí òun ni tiwa ṣe rí lá bẹ́ẹ̀ kọ́. Tọ́lọ́run bá lòun lójú, a mọ̀ pé àwa náà lójú, òun náà lójú, a mọ̀ pé yọ́ yàtọ̀ síra wọn, ṣùgbọ́n láàká ẹ̀wọ̀ ò lè gbé. Inú ẹ̀kọ́ tá a ní pẹ̀lú Ọlọ́run ni pé mọ́ wulẹ̀ lọ, tó o bá ti lè jìn dòjú wàá jìn, odò ó gbé yàn lọ. Sáàgbà pọ̀ lòun lójú bí ó ṣe wá rí òun nígbà tá a rí ẹ rí i pé ẹ̀yin kìtẹ̀ ẹni òṣùbà rẹ rí ọba tá ò rí tá ń jẹ̀ràn rẹ̀ wọ́n á rí ọwọ́ àná ẹ̀sìn Christianity náà àfojúrí, ṣùgbọ́n àwa ń jẹ̀ràn rẹ̀. So ìní tí wọ́n ń sọ ń bẹ̀ yẹn pé ànábì wa ní Ọlọ́run ló ń lọ́wọ́ méjì o, ṣùgbọ́n ọwọ́ méjèèjì tọ́lọ́run kò so sí ń bẹ̀ débi pọ́ ọmọ sọ pé ìkan wà lọ́tún, ìkan wà lósì. Gbólóhùn òsì yẹn tí Yorùbá náà máa sọ pé àlàáfíà, ànábì sọ pé méjèèjì náà ní kẹ́ ẹ máa pè lọ́tún, pé ọwọ́ rẹ̀ àlùbáríkà, ọwọ́ rẹ̀ kinní kan yẹn ní tí Islam ń fàyọ fàánù. Ẹ wá lọ wá ẹ̀rí kan, ẹ gbọ́wọ́ méjì sàgbàláyé, ẹ ní Àláò ní ìjẹba. Wàláhì olódò tó infinity ní ẹ ya òpònú débi pé n tí wọ́n ń sọnù pé ṣùgbọ́n ọ̀tún ọ̀tún ní gbogbo tọ̀dọ̀ tọlọ́hun o, wàkílítà yàdá ihi Yẹ̀mí inú. Wọ́n sọ pé kàn ń jó sí kọ́ ọ́ máa àwọn fi wùrù bẹ́yìn náà ti máa sọ pé ọ̀tún àwọn àbá wọn ní mọ́pò ló sì àlàáfíà. Gbogbo ntọ́lọ́run sì máa ń sọ pé mo bù pẹ̀lú ọ, máa sọ pé ó bù ú pé Ọlọ́run bu iyẹ̀pẹ̀ náà pẹ̀lú ọwọ́ ọ̀tún rẹ̀, ọwọ́ òsì táwọn máa gbọ́ yé pé ọwọ́ òsì rẹ̀ ó tún wá wà nílẹ̀. Mọ́ pẹ̀lú sí sáà máa gbà pé méjèèjì tọ́lọ́run ọ̀tún ọ̀tún náà láà máa pè é, ó ní ìtumọ̀ tí ń sọ. Evangelist ó ní a ti sọ pé àlá ẹ ò ta ní níbo ló ti sọ sínú sékúrà nílò proof ẹ ohun tó fẹ́ sọ láyé tá a wà yìí ládùúrú bí mọ̀lájú ti dé, wàá proof ẹ pé ẹ lọ wo náà bí báyìí, ibẹ̀ lẹ́ẹ̀ ti rí i pé ó ò ní proof kankan dúró ẹ bó ṣe dàgbà tó ń àbí abó ò ti ẹ̀ dàgbà jẹ́. So nítorí ṣe pé àwọn tí máa ń tẹ̀lé yín wọ́n ti kó ọpọlọ wọn lọ. Táwọn Malam Yusuf àti bàbá wa Dr. Daudu àwọn Awolaga àtàwọn èèyàn rí tí wọ́n ti comparative tó yàtọ̀ sáwọn àwọn dagboru tí wọ́n máa fẹ́ mú yín, ìwé tẹ́ ẹ mú lọ gangan náà ni wọ́n ti máa mẹ́rìí rẹ̀ jáde pé lọ́nù John kínní kan fast kínní kan, ìwọ bá wa lọ́nù Kùránì ibi tọ́lọ́run bá ti establish pé gbogbo ọ̀ràn ọ̀ràn tó fẹ́ máa sọ pé ó Sàní jẹ́ bẹ́ẹ̀ ní tó máa rí inú Kùránì náà ni pé ọ̀kan ṣoṣo lọ́lọ́run. Ṣebí ìwé ẹ̀rí tiwa ni ìwé ẹ̀rí tọwọ́ tí làwa fi ń ṣe pàṣán fún yín. Ìwọ bọ́ọ̀nù Kùránì kọ́ wá wọ́ bí tọ́lọ́run ti dákọ pé kájọ́sìn fòsà tó ní Allahu yẹ nínú èdè Lárúbáwá ẹni tá à ń sìn tó wà lókè sámà sì lọ gbọ́ yé, kì í ṣe Quran nìkan làwa ń lò nínú ẹ̀sìn, à ń lo àdìsí ànábì náà sallallahu alaihi wasallam. Tó ànábì ọ̀wà àmọ́ ṣàlàyé ta ni Allahu yìí, ànábì ọ̀ kì í sọba tó wà lórílẹ̀ tí ó ń gbé lókè sánmà, ṣùgbọ́n gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nínú ilẹ̀ keje àti kàràkàrà abẹ kò sí ń tọpamọ́ fún ìmọ̀ rẹ̀ rọ kiri ká gbogbo nǹkan. So tọ́wá yẹn òòṣà kan ní jẹ́ bẹ́ẹ̀, inú tí àwo ló ti rí, inú ìwé wo ta lọ́kọ́ ń táwa fi ń ṣe pàṣán fún yín táwọn èèyàn wa tó rí wọn pé bí àwọn Malam Yusuf, àwọn aláṣẹ dàdọ tó táwa ti dákun cooperative káwọn wèrè dàgbúrú ọmọ bàbá mọ́wọ́ bẹ̀rẹ̀ jẹ́ máa dákun àwọn ẹni rẹ báwọn o àtàwọn tó jọrú wọn ní tí ẹ fi ń ṣe pàṣán fún yín, ìwé yín tẹ́ ẹ mú lọ́nà ni ẹ fi ń ṣe bílálà. So a ní ẹ̀kọ́ pẹ̀lú kódà máa gbọ́ nínú Islam gbogbo kì í ṣèyún nìkan, kì í sọ̀rọ̀ wọn nìkan, gbogbo nǹkan tí ọba tó bá mú bí àbùkù lọ, tó bá tún lọ wà tó bá mú bí àbùkù lọ, àìfi yí ti sọ̀dọ̀ Ọlọ́run. Ìwọ wà nábì Ibrahim kò tiẹ̀ lè yí ọ nígbà tí ti ń sọ bọ̀, ó ní Ọlọ́run lọ́ba tó jẹ́ pé òní máa ń fún mi lóúnjẹ, tẹ́bí bá ń pa mí ní ó fún mi lóúnjẹ, òní ọ̀dà sọ̀rọ̀ mi, Òní ó sì gbá ó sàn sọ gbó dáadáa. Ó wá ní wá ìdáàmà rídìí tù, kò sọ pé tọ́lọ́run bá fàìsàn sí mi, torí pé ntọ́kàn kọ́ láìsàn. Ó wá ní tí Ọlọ́run bá fà, tí n bá ṣàìsàn, fa huwa yashfini, Ọlọ́run ní ó wò mí sàn. Kò sọ ta ẹ̀dá kan ta ní sì ń fàìsàn sí yàn sí bọ́lọ̀ ni sóun ló lè dá àìsàn sí fúnra rẹ̀. Ṣùgbọ́n inú ẹ̀kọ́ táwọn ànábì Ọlọ́run máa ń lò pẹ̀lú Ọlọ́run. Ẹ dákun, síyẹn lè dá gbàgbé nǹkan tí ìbáṣọ Ọlọ́run níjọ gbàgbé. Nígbà Yóṣàwọ̀ ọmọ bá nàbí Musa sọ̀rọ̀, nígbà tánàbí Musa ń béèrè ẹja lọ́wọ́ rẹ̀ pé ẹja tá a fẹ́ mú lọ rìn àjò dá, ha, ó ní mo ti gbàgbé kí n sọ fún wọ. Ó ní wàmá ansanihu illa Shaitan, ha, èṣù sì ti gbà mí lágbè. Ṣé bọ́lá ní má ní má jiyàn? Ṣùgbọ́n mo jẹ́ pé nǹkan ìgbàgbé, nǹkan àlébù ni, àyè fi àlébù ti sọ̀dọ̀ Ọlọ́run pẹ̀lú pé lóòótọ́ òun ní sábàbí nǹkan, ṣùgbọ́n nínú ẹ̀kọ́ sọmọ pé tó bá jẹ́ kó o bá gbọ́dọ̀ àwọn àgbàlagbà, ọ mọ̀ wípé àwọn ẹ̀kọ́ kan ń bẹ téèyàn máa ń lò pẹ̀lú àwọn àgbàlagbà gan. Ṣùgbọ́n nígbà tó o gbọ́dọ̀ àwọn àgbàlagbà tó jẹ́ pé àwọn tó o fẹ́ dè lórí mọ́lẹ̀, o ti sáré bẹ́ẹ̀, o ti lọ kó jọjọ, kò jẹ́ kó rìrì ó pé. Èmi ló máa sọ pé mo ti ń sọ fún yín tipẹ́tipẹ́, ìwọ wò dìdìrín àtú àwọn kàlàmùsù tó rò pé Islam máa ṣẹ̀sìn kínní kọjú ẹ̀sìn kankan, àgbélẹ̀rọ gbogbo ẹ̀sìn yòókù. Tó o bá gbé lọ́dọ̀ àwọn àgbàlagbà, tó tágbàlagbà bá ń sọ̀rọ̀, tí wọ́n bá ń bọ́ sọ̀rọ̀ pé evangelist, sọ ọmọ yìí pé níjẹta mo rí ọ ní bẹ̀rẹ̀ tó o dúró tó o ṣe kékeré kan, tó o bá fẹ́ dáhùn lò, tó sì jẹ́ pé ní tí wọ́n sọ yẹn ò rí bẹ́ẹ̀, kì í sì wọ́n ò sí ń bẹ̀rẹ̀ ń jẹta, o ò ní sọ pé irọ́. Tó o bá sọ pé àwọn àgbàlagbà ní ta ní ń pa ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ ti sọ ní bàbá wa, bó ló ṣe wá rí o. Ṣùgbọ́n kọ́ sọ ṣọ́ọ̀ṣì mọ̀ pé kò rí bí a ti sọ náà ṣe bí irọ́ náà ni, ṣùgbọ́n àìfi irọ́ àìfi bàgbàlagbà sọ̀rọ̀ nínú ẹ̀kọ́ náà, àwọn ẹ̀kọ́ yáyí sọ mọ̀ pé nǹkan yẹn irọ́ náà ni pé kò rí bẹ́ẹ̀, but àwa ní sọ bá ń fagbàlagbà, ó lẹ́kọ̀ọ́ bí yẹn sì ń bàgbàlagbà gbé rẹ́fúrẹ́ǹd. Kọ̀mọ́dá kéèyàn ya kèfèrí o. Àtàwọn bá ń bá láwọn ẹ̀kọ́ yáyí táwọn àgbàlagbà ò ní kódà jẹ́ n tó sọ fún ọ, ṣé bóun ṣe program lórí rédíò torí ẹ bá pé tó bá wà nínú studio, àwọn language kan bẹ tó gbọ́ tí wọ́n sọ pé ọmọ lò bíi mo fẹ́ lọ yàgbẹ́, kọ́ ọ dákọ̀ ọ̀gbẹ́, wọ́n ní ọlọ́dáwọ́ tẹ̀lẹ̀. Wọ́n wò pé torí ẹlòmíì lè máa jẹun lọ, ó lè wà irritative, má lóru gbólóhùn yẹn, kì í ṣe pé aburú kankan mẹ́bẹ̀, ṣe bọ́ lọ dáwọ́ tẹ̀lẹ̀, ọ lọ ṣe gá. Wọ́n ní ọmọ lo kẹ́límà ìgbẹ́, má lo kẹ́límà ìtọ̀, wá nǹkan míì lò. So látara àpọ́nlé àti ká kèfèrí ọmọ ṣe o. So gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe náà tẹ̀ ń bọ̀ ta, òòṣà kan ní jẹ́ kinní kan, ara ń kẹ̀yìn ni, ẹ̀ sì lẹ́bi. N tá à ń sọnù fún gbogbo àwọn oní píìsì ìsọnù, àwọn àfọ ní píìsì, àwọn ará yín tẹ́jọ́ ń kóra yín káàkiri. So irú kan náà jọ gbogbo yín náà. So ẹ dákun, sí wọn á dákẹ́ lórí Islam? Ta ní ń bú ṣẹ̀ṣẹ̀ kankan mọ́ tí wọ́n máa fẹ̀tò lórí prógámù? Àwọn alákàkà dálẹ̀, ẹ̀yin lẹ́kàkà tí kìíní kan, ìgbà tí wọ́n gbọ́ ẹ̀nà bọ́tà ẹ̀ lẹ́ ti jọra yín. Máa gbọ́ gbogbo àwọn àfáà tí a ń pọn yín ní, tí a ń pẹ́ jẹ̀bẹ̀ lẹ́kìsà fún yín, tínú tẹ́jọ́ ń tí papọ̀, tínú yín fi ń dùn, ọmọ àlè ẹ̀sìn ní àní tí sọ tí wọ́n fi jọ́ ọmọ àlè ẹ̀sìn. Nínú Kùránì wa, àfi táwọn afáà bá fẹ́ parí, Ọlọ́run sọ pé ọkàn yín ti di. Ọlọ́run ò ròyìn yín dáadáa o, àti Christian àti oníṣẹ̀ṣe kò ròyìn yín dáadáa pé tẹ́ ẹ bá ilé kú lórí ẹ̀ lérí ìyọ́nú Ọlọ́run, àti Christian o, àti Yẹ̀wùdí àti kankan. Ọlọ́run sì jẹ́ kó yé pé ọ̀tá òun Ọlọ́run ló níyín, ọlọ́ta òun Ọlọ́run níyín. Téèyàn bá sì mú ọ̀tá ọ̀rẹ́ èèyàn, ẹ dákun, sọ̀rọ̀ èèyàn ló yẹ kó jẹ́. Ṣé bọ́tọ̀ ọ̀rẹ́ èèyàn, ọ̀tá èèyàn ló gbọ́dọ̀ jẹ́. Àwọn àfáàwọn èèyàn sọ̀rọ̀ Ọlọ́run ni, torí pé fúnra Ọlọ́run ló pè yín lọ́tà rẹ̀. Níta fi mọ̀ pé àfi èṣù ni wọ́n nù. Ẹ ń bá mọ́ta ọ̀rẹ́ rẹ̀ lọ́rẹ̀ẹ́, ọ̀tá ni, ẹni ibi ni. Gbogbo píìsì ìrọ́nù kankan, owó ni ẹ ń wá kẹ́lẹ́ bá wọn bá sponsor prógámù, kí wọ́n lè bá dẹ́ ní iyì, wọ́n wá gbádá kẹ́ńkẹ́, wọ́n ṣe kùn bí gbá pitó, gbogbo tí ń wá káàkiri nu, Kí wọ́n fi lágbára lọ́dọ̀ ìjọba, kí wọ́n lè recognize wọn pé àwọn ní peacemaker. Gbogbo ohun tí wọ́n wá náà yóò sì tàn jọ́ kan. Ṣèbí Gàwátì ló kù. Ń tó bá yẹ kó ṣe tí ò ṣe, tí wọ́n ń tàn pé wọ́n wọ̀rí níbi tí bàbá rẹ̀ òde wo jù bẹ́ẹ̀ lọ. Àwa la sọ̀rọ̀ àwọn ọmọ wòlíì. Ṣé bá a mọ náà àfúnjábì tí wọ́n ṣàdúrà fún pé báwo kí nìkan sí ń bọ̀ Ọlọ́run tásìkò rẹ̀ tó tí kò lọ kọ́lọ̀ mójú kò láì fi rẹ̀. Ntọ́ bá ṣe ní ìṣe, ó ti kú kan, ó ti kú kan lọ́hùn. Wọ́n ṣe bí ẹni páwọn làwọn lè di ẹ̀mí láwọn ti ṣe gbá tí wọn ò tiẹ̀ mọ̀ kí yóò kú báwọn. Kì í ṣe kó sì kí n tí mò ń sọ kọ́ wọn o. Tẹ bá wà àwọn fídíò kan tí wọ́n máa sọ òtẹ́ pé má wọrí àti parí iṣẹ́ rẹ̀ wájú Ọlọ́run àti kìnnì kan nǹkan kan kan dẹ́mọ́ ònù. So ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ lọ jókòó ara yín jẹ́. Kò sí ti ń jẹ́sẹ́ àjòjì. Bàbá yín Oòduà, ṣé ọmọ Yorùbá ni? Sájòjì náà kọ́ ni? Wàláì, Yorùbá tí bá pèsè kẹlẹ́ sí àjòjì, bàbá rẹ̀ gẹ́ tó ń tirẹ̀ bọ̀ lọ́rùn, ṣé bó náà rè wá ni? Àjòjì náà kọ́ ni? Ṣé bó ọ̀pọ̀ jájòjì? Kí ló fà jàgbà 16 àbí nǹkan lè fẹ̀? So ìjàgbà 16, ṣé bí wọ́n ń jà pé àjòjì ó sì wá jọba ni? Àbẹ́ ti gbàgbé ni? Níjọ́ náà tó Oòduà dé, ṣé ẹbọ lọ́bọ? Ṣé wọ́n ń ṣe òòṣà nílẹ̀ Ilé-Ifẹ̀ kó tó di pé Oòduà dé? Ẹ̀sùn òòṣà tí wọ́n ń bọ. Ọbàtálá tóun àti ẹjọ́ jà sí ipò, ṣó lè jẹ́ pé kinní kó mọ báyìí jà sípò? Òun náà ń wápò, ń wá ràn lọ́wọ́. Ṣé ní lẹ́wà kó ràn lọ́wọ́ yín lọ́ba? Àrọ́mọdọ́mọ sì ní gbogbo òòṣà tẹ́ ẹ dálẹ̀. Kò sẹ́ni tó gọ̀ tẹ́ ẹ ti ń bọrin tó wá pè lógùn. Ṣùgbọ́n àwọn ọmọ sọ pé Ọlọ́run tó ń sìn ní ọ̀pọ̀ Ọlọ́run tí wọ́n ò jì lọ. Tẹ́ ẹ pé tọ́ba yẹ kó gbé sójú wíńdò báyìí, ọmọ yọjú lẹ́ẹ̀mẹ́wàá ni pé tọ́ba gbọ́ gìrìgìrì ẹsẹ̀ Ọlọ́run tó ń dáàmú lé lórí, tọ́ ẹ pé wọ́n lọ ń sọ òun kọ́ ní ń sọ. Ọba alààyè làwa ń sìn. So ìfẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ yín, mo kàn wò pé kò yẹ ká má clear rẹ̀ torí mùsùlùmí tẹ́mi rẹ̀ ọba máa mì sórí wọ́n tó bá ti ń lórí platform wọn, tó ọba gúdù dáadáa, ẹ̀mí rẹ̀ ọmọ mi pé kìíní kan kò sí ti ń jẹ́ ẹ̀sìn àjòjì. Bàbá yín náà àjòjì ni, ó rìn wá ni. Tó ti yí báyìí, níjọ́ tí sì ń bọ̀ kò mẹ́sìn ẹ̀bọ wá. Oòduà sọ òòṣà tó Oòduà bọ̀. Ẹ ẹ̀ dáhùn question rí láyé. Ẹ lọ pera yín jọ àtàràbà àti kìíní kan, ẹ sọ òòṣà tí Oòduà bọ̀. Òòṣà wo lọ́bọ̀? Kó sì tó dé sílé Ifẹ̀, òòṣà wo ni ẹ ń bọ ńbẹ̀? Ọba àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ nínú ìtàn Yorùbá pé ọba tó kọ́kọ́ jẹ ní Gbéra. Ilé dìwó ni ẹ mú wọ̀? Ilé awo wo ni ẹ mú wọ̀? Ẹ dá àwọn question tó fi adé pé ẹni tí ó bá jọba lónìí ó wọlé awo. Ilé awo wo ni ẹ mú wọ̀? Ilé awo wo ni ẹ mú Oòduà wọ̀ ńgbà tó jọba? Ilé awo wo ni ẹ mú? Nǹkan ṣe yín. Àwọn kàlàmúsù ẹgbẹ́ yín lẹ́ẹ̀ma. So ní lọ́wọ́ ṣàánú wa. Subhanaka wa hamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.